Ewé èjìrìn, ewé èjìrìn, botanical name ni mo kọ sókè yẹn, ewé èjìrìn. Kí ni ewé èjìrìn yìí ṣe fún wa? Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìràwọ̀ kọ̀ọ̀kan ló ní ewé tiẹ̀ tí àwọn ọmọ ìràwọ̀ ẹ̀ máa máa lò tó máa ṣe oore fún wọn. Ewé èjìrìn jẹ́ ewé tó jẹ́ ewé alágbára fún àwọn tó ń lo ìràwọ̀ Aries. Àwọn tó ń bí láti March 21 lọ dé April 19, àwọn ló ní ewé èjìrìn yìí. Iṣẹ́ wo ni ewé èjìrìn máa ń ṣe fún wọn àti pé báwo ló ṣe máa lo ewé yìí? Tó bá di Monday ló máa já ewé yìí, tó bá di Monday. Ẹni tí ò bá ní àǹfààní láti já tiẹ̀ ní Monday yẹn, ó lè já ní bóyá Sunday àbí kan, ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ tútù. Tó bá wá di ìrọ̀lẹ́ ní Monday yẹn, ẹ máa gbé ewé sínú omi, omi tó máa tó yín ṣanra dáadáa, ẹ máa gbé ewé sínú ẹ̀. Tẹ́ bá wá gbé ewé sínú ẹ̀ tán, ẹ máa ṣe ìdọ̀tí yẹn kúrò nínú ẹ̀. Ẹ máa lọ gbé omi yẹn sí ìta. Ẹ máa lọ gbé omi yẹn síta kí èrì máa máa sẹ̀ sí. Ẹ lè fi ìgbálẹ̀ kan kẹ́ fi sójú ẹ̀ kí àwọn àgbà kan má lọ fọwọ́ sínú ẹ̀ fún wa. Tó bá wá di Tuesday ní ìdájí, lẹ máa wá mú omi yìí, láì tí sọ̀rọ̀ sí ẹnìkan, lẹ máa mú omi yìí tẹ máa fi ṣanra. Ẹ máa jẹ́ kí omi yẹn kó gbẹ mọ́ yín lára. Kí ni iṣẹ́ tí ewé èjìrìn yìí máa ń ṣe fún àwọn tó ń lo ìràwọ̀ Aries yẹn? Ó máa ń wẹ ìdọ̀tí kúrò lára, bẹ́ẹ̀ náà ló máa ń wẹ spirit mọ́. Ó máa ń jẹ́ kí èèyàn máa ní energy, energy tó wà lára Aries, ó máa jẹ́ kí energy ẹ̀ máa boost láti máa fi renew àwọn project èèyàn. Èyí tí ò lọ dédé tẹ́lẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí ní lọ dédé. Bẹ́ẹ̀ náà ó máa ń lé ẹ̀mí burúkú, ó máa ń jà fún ẹ̀mí burúkú tó máa máa attack ẹni tó jẹ́ Aries ní àṣàsí nípa ògùn ní ọ̀tá ni àbí àṣàsí nípa àwọn àgbà. Ó máa ń ja àwọn ogun fún ẹni tó jẹ́ Aries. Ó máa ń jẹ́ kí Aries máa ní connection. Wọ́n ní tí a bá fa èjìrìn, èjìrìn á fagbó. Gẹ́gẹ́ bí Aries ṣe jẹ́ èèyàn connection tó wọ́n máa connect mọ́ àwọn èèyàn, tó bá ti ń lo ewé, àǹfààní máa ń wà fún láti máa connect mọ́ àwọn èèyàn gidi tó máa fi jẹ́ development fún èèyàn. Ẹ̀jẹ̀ ríru, ẹni tó jẹ́ Aries tó bá ti ní àìsàn ẹ̀jẹ̀ ríru, tó bá ti bẹ̀rẹ̀ sí ń lo ewé ní Tuesday Tuesday, á máa jẹ́ kí àìsàn yẹn á máa dínkù lára èèyàn. Bẹ́ẹ̀ náà orí fífọ́, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé púpọ̀ nínú àwọn Aries orí fífọ́ ló máa ń ní. Láì jẹ́ kí ẹ̀jẹ̀ circulate dáadáa yẹn, ó ló máa ń fa orí fífọ́. Aries tó bá ti ń lo ewé, á máa jẹ́ kí orí fífọ́ yẹn máa dínkù fún ẹni yẹn. Ewé yìí máa ń jẹ́ fún Aries mi tó jẹ́ pé torí bá ti ń fọ́, ẹ̀jẹ̀ á máa máa jáde gba imú, àbí tí wọ́n bá lọ ṣe test, wọ́n á ní iṣan kan ti bẹ́ lára ni ẹ̀jẹ̀ tí ń jáde níbẹ̀, gbogbo nǹkan yẹn, ewé yìí máa ń ṣiṣẹ́. Ewé yìí náà ó máa ń protect Aries púpọ̀ tó máa ń ní infection látara ìbálòpọ̀, ó máa ń protect wọn. Tá a bá ní àǹfààní, a lè lo ewé yìí ní every Tuesday, Tuesday, Tuesday. Tí a bá wá ní àǹfààní, ó lè jẹ́ ẹ̀ẹ̀kan lóṣù ni o, àbí ẹ̀ẹ̀mejì lóṣù. Gbogbo ìgbà tá a bá ní àǹfààní ẹ̀, a lè lò ó. Ẹ má gbàgbé láti check YouTube channel mi, kẹ́ ẹ check àwọn fídíò tó wà ńbẹ̀. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.